Ànábì Muhammed sẹni àrífín. Oṣù kan péré ni mo fún ọ kó o fi túbá, kó o kó gbogbo ohun tó sọ jẹ nípa Ànábì Muhammad. Bí bẹ́ẹ̀ kọ́, bó ṣe bẹ́ẹ̀, ìwọ kọ́ ló ṣe fídíò míì mọ́ lẹ́yìn oṣù kan sísìn. Mufti Ìwó ló sọ bẹ́ẹ̀ tiẹ̀ bọ̀. Láúlá TV, mo wí tèmi o, kéré o.
Àwọn tí ń sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ń fèsì, wọn ò fún ọ ní táìmù àmì mi fún ọ wá mú déètì òní túbá kó jẹ mú kó ń bẹ́ẹ̀. Ìwọ kọ́ ló ṣe fídíò mi mọ̀ lẹ́yìn oṣù kan sísìn. Ọ̀nà tẹ̀wé kò tó ìmáàmù Ifẹ̀, àbí tí ìmáàmù Ifẹ̀ gẹ́gẹ́ fúnra rẹ̀ tóun náà bá jẹ́ nǹkan kan lókù. Ẹni tí ó gbà pé Ọlọ́run lọ́lọ́run, Muhammad ni òjíṣẹ́, kì í ṣe ẹgbẹ́ ẹni tí ó gbàgbọ́. Ìmáàmù Ifẹ̀, ọmọ Ọlọ́run, ọmọ ànábì, ọmọ Kùránì lẹ́nu wọn bá tiẹ̀, ẹ wá lè fi wé Ọ̀ọ̀ni láyéláyé. Ẹni tí ó bá ti mọ Ọlọ́run, tí ó bá ti mọ ànábì, kọ̀ lápọ̀nlé. Ọ wá fi ẹni tí ò tó nǹkan kan wájú Ọlọ́run, ọwá lọ fi wé aṣíwájú ẹ̀dá, olùkọ́ gbogbo wa. Sọ èèyàn tí ń bá yín ṣẹbọ lẹ Yorùbá nílùú mi, kò sí ibi kankan tó dé lágbàáyé lónìí àfi Vatican nìkan sọ, àfi Vatican nìkan sọ tó ní bọ́ ọmọlẹ́yìn ànábì Muhammad, ọmọlẹ́yìn ọ̀nìdà ń bọ́ ọmọ. Àwa mùsùlùmí nílùú wo ilé kápẹ́rẹ́ alẹ́ 90% àìsàn ọmọlẹ́yìn Ọ̀ọ̀ni. Gbogbo wa Olúwo la gbà fún, àti gbogbo mùsùlùmí bá wà. Tá a bá sọ pé Olúwo kì í ṣe gbé Ọ̀ọ̀ni, ṣé kò wá rí bẹ́ẹ̀? Ta ní tẹ̀lé Ọ̀ọ̀ni nílùú wo? Ẹni ọba tẹ̀lé wọn jọ̀wọ́ náà jáde máa papọ̀ ní tó gbogbo ẹni ọba ṣẹbọ iná ilé rẹ̀. Ṣé Ilé Ifẹ̀ ìlú wo ló tó ní inú Saudi Arabia bèlètàṣe Maka àti Madina? Ànábì tó ní kọ́tọ̀rù mílíọ̀nìyà, kí ni a ní fẹ̀? Mo á sọ fún tọ̀hún tó sọ̀rọ̀ ìdánilágara rẹ̀, mo fún ọ lóṣù kan lọ́ọ̀rì túbá. Ó lè rí ànábì wa fín báwọn lọ túbá, láìjẹ́ bí ayé ò ní gbòòrò rẹ̀ mọ́. Ọkàn àdánwò tí ó pọ̀.
Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí. Mo kí ọba ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀là bọ́rú, ẹ̀là bọ́yè, ẹ̀là bọ́ ṣiṣẹ́ fún gbogbo wa pátápátá. Èsì ọ̀rọ̀ mi fún Mufti oníbẹ̀lẹ́nu. Ṣé kí lorúkọ ẹ̀? Ṣé Dáúdù náà ló ń jẹ́ àbí kí ló porúkọ ẹ̀ yẹn náà? Àbúrò bọ̀dá Rashidi. Ó ní Ọọ̀ni ìrìṣà kò tó ìmáàmù Ifẹ̀, kò tó Olúwo, kò yẹ Rashidi ẹ̀gbọ́n ẹ̀. Ṣé ọmọ máa ń ju bàbá ẹ̀ lọ? Àti ẹ̀dúpẹ́ pé a lọ skul, pé àwọn gbogbo wa àti ṣé ọ̀pẹ tó bá ṣe é ṣe ẹ̀ tún tọ̀ kọ. Ọ̀rọ̀ ẹ ò dùn mí o. Èèyàn tó wá ti ń sin iwin, èèyàn tó ń sin iwin, tó dẹ̀ sọ fún wa pé iwin ni Olódùmarè tó dáyé àtọ̀run, báwo lórí ẹ̀ ṣe fẹ́ pé nígbà tó ìwọ tó jẹ́ pé gan o ti gbé iwin, o ti gbé sórí Ọlọ́run, sọ pé iwin gangan lọ́lọ́run tó ń sìn, oníwin ni Ọlọ́run, Ọlọ́run òwúrọ̀ pé iwin lọ́lọ́run, oní ọ̀lọ́ọ̀hù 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 ni wọn mọ̀ ń pè tán pè lọ́lọ́run, àbí iwin igbó Saudi Arabia. So báwo lẹ ṣe fẹ́ máa sin iwin torí ẹ̀ máa pé? Ẹ̀gbọ́n ẹ̀ bọ̀dá Rasheed, ó lóun láṣẹ lórí òrìṣà. Ṣé mo kára àwọn òrìṣà wa lódùduwà, Odùduwà tẹ̀wọ̀nràn nífẹ̀ẹ́, à ń ṣọdún Odùduwà, à ń ṣe gbogbo ẹ̀. Tó bá wà nílé Ifá, tó bá ń júbà àwọn alálẹ̀, wọ́n máa júbà Odùduwà. Ó lóun láṣẹ lórí Odùduwà. Kódà tó bá wà ní igbó Ifá gan, wọ́n máa ń júbà Tẹ̀lú. So ẹ̀gbọ́n ẹ̀, ó lóun ti, òun kan sọ pé òun ti ju Odùduwà lọ, torí ó láṣẹ lórí ẹ̀, kò lè jẹ́ igbákejì wọn, ó jù wọ́n lọ. Ó lóun rólé fún Àláù torí kò lè rólé fún Olódùmarè. Ẹ má máa pajá lọ́bọ̀ fún wa mọ́, irọ́ ńlá. Ẹ má bàa pẹ́ kò ní gàlà, irọ́ ńlá. Benilyn, àṣírí yín ti tú. Ẹ yé pajá lọ́bọ̀ fún wa mọ́, irọ́ ńlá. Ẹ yé parọ́ fún wa mọ́, irọ́ ńlá. Ẹ yé parọ́ fún wa mọ́, irọ́ ńlá. Ẹ yé parọ́ fún wa mọ́, irọ́ ńlá. So ẹ mi ìfẹ́ lo èdè yẹn tó mo máa ta sáwọn kan, so ìgbà máa jẹ́ kí n lo statement yẹn. Ẹni tó bá ń sin iwin, orí ẹ̀ ò lè pé.
Wàá rí pé gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ, kò sí ọpọlọ ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló mọ̀. Ṣèbáwọn onífá ló lọ́lọ́run? Àwọn onífá ló ní Ọlọ́run. Ọ̀rúnmìlà ló ní òun ló ń kí Olódùmarè. Mọ̀ọ́mọ̀ ò mọ Ọlọ́run. Olódùmarè ò rán mọ̀ọ́mọ̀ níṣẹ́. Iwin ló rán Mohammed níṣẹ́. Iwin ló ń jowú àwọn òrìṣà. Iwin ló máa ń dá ṣèjọba, kò lè ní cabinet. Olódùmarè tiwa, ó ní àwọn cabinet tó pọ̀. 104 irúnmọlẹ̀, ara àwọn cabinet ni. Ajagunmalè Olúwo òde ọ̀run, wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Bó ṣe ní gbogbo cabinet ló ní sí India, ló ní sí gbogbo nǹkan. Gbogbo cabinet Olódùmarè pátá, òun ni Allah ń bá jowú. Allah ń jowú gbogbo àwọn. Allah dẹ̀ fẹ́ sọra ẹ̀ di hero. Ó wá ní òun lòún dáyé àtọ̀run, ṣùgbọ́n àṣírí Allah ti tú. Allah ti káàsì bí nǹkan tí máa ń sọ pé ìrókò olúwéré gan tún superior ju Allah lọ, torí wọ́n sọ pé Ọ̀nìrìṣà ju ẹ, ó ju Muhammed. Ṣé yẹn ló ń bí ẹ nínú? Allah gan ò tó Ọ̀ọ̀ni. Mo ti sọ rí nínú fídíò mi, mo ti sọ rí. Allah kò tó Ọ̀nìrìṣà. Allah gan ò tó èmi tí mo ń sọ̀rọ̀, torí pé iwin ni Allah nínú Ifá. Ọba ni a jẹ́ lórí àwọn iwin, àwọn ènìyàn, àwọn olódiwin, àwọn àkọ́dá Olódùmarè, kó tó di pé Olódùmarè tó wá dá ìṣẹ̀dá mi. Ìṣẹ̀dá ẹlẹ́ẹ̀kejì làwa. Ìṣẹ̀dá àkọ́kọ́ tó gbéraga sólódùmarè, tó sọ pé tí wọ́n wá fi tí wọ́n gbéraga sí Olódùmarè torí agbára tó Olódùmarè fún wọn, tó fẹ́ gba ilé ayé yìí mọ́ Olódùmarè lọ́wọ́, tí Olódùmarè wá fi omi tó fi wọ́ wọn lọ. Àwọn tó ṣẹ́kù, àwọn lolódùmarè sọ di iwin, àwọn ló sọ dẹbọra, àwọn ló sọ di egbére. Àwọn ni wọ́n ń pè ní eníyán nínú Ifá. So ibẹ̀ ni wọ́n ti rí ìtàn ìkún omi tí wọ́n ń sọ pé wọ́n kọ kọ̀ọ̀kan ẹyẹ méjì. Mi ìgbàjẹ́ báyìí kí n lọ síbẹ̀ yẹn. Àwọn ni eníyán. So ara àwọn ènìyàn yẹn, òun náà ni Allah. Ìwìn ṣe orí ìwà tó ti kọ́kọ́ wù lákọ̀ọ́kọ́ yẹn, òun náà ló tún padà wá wù nígbà tó di iwin. Ìgbà tí Allah di iwin tán, ìwà yẹn ló wá wù. So ọ̀rọ̀ ẹ kò yẹ kéèyàn fún ẹ lésì, but ṣe wọ́n pé tá a bá dá ẹ lóhùn, á dàbí ẹni pé o mọ̀rọ̀ sọ, á dàbí ẹni pé o mọ̀rọ̀ sọ ni. So ẹni tó bá ń sin iwin, orí ẹ̀ ò lè pé. Ẹni tó ní pé iwin ni Olódùmarè, Ọ̀rúnmìlà sọ fún ẹ pé iwin ni òun sìn. Kò sí nínú Ifá pé Olódùmarè ní ọwọ́ ọ̀tún méjì. Ọ̀rúnmìlà sọ fún ẹ pé Olódùmarè àbọ́lọ́hún tèun lọ́lọ́hún ọwọ́ ọ̀tún méjì. Ọ̀run Ọ̀ọ̀nìrìṣà, òun ló ń ṣe iṣẹ́ tí Olódùmarè, nǹkan tó Olódùmarè ní ká máa ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ajogun ni yín ní ilẹ̀ káàárọ̀ àjíire, torí ẹ gba ìbọ̀dè, ẹ gba ìbọ̀dè fún ilẹ̀ wa. Ẹ fẹ́ bà gbogbo nǹkan táwọn bàbá wa ti ṣe sílẹ̀, ẹ fẹ́ bàjẹ́, ẹ fẹ́ wá fẹ́ kí iwin kan kó wá take control. Irọ́ yín ti cast, àtiwá àtẹ̀gbọ́n ẹ̀. Irọ́ yín ó ti cast, ó ti goes. Ṣé o rí pé ẹ̀gbọ́n ẹ ló sọra ẹ̀dùn ní yẹ̀yẹ́ lórí íńtánẹ́ẹ̀tì? Ìwọ ibi tẹ́ bá ba yí ẹ̀jẹ̀ dé, ìwọ àti bàbá kí lorúkọ ẹ̀jẹ̀ ní Gbójúládé, ibi tẹ́ bá ba yí ẹ̀jẹ̀ dé ni. Òun ò tó bá jẹ́ pé ọmọ ìyá tiẹ̀ gangan gan ló jọba tó ń ṣe bí alágànná bẹ́ẹ̀ tí gbogbo ọmọdé ń bú tàgbà ń bú, wá ti bá sòótọ́ ọ̀rọ̀. Ìwọ fi ń gba star, ẹ fi ń cash cash, ṣùgbọ́n ẹ sọ di oníyẹ̀yẹ́ lórí ayélujára. Kódà ẹgbẹ́ ọmọ tó lè bí gan ń pè lórúkọ, wọ́n ń pè lórúkọ ẹ, wọ́n larúkọ ọmọ fòyì, wọ́n ń pè ní kóló, kò sórúkọ tí wọ́n ò pè tán. Ibi tẹ́ bá tira yín dé là ń wò yín yẹn. So lọ́rọ̀ kan ṣá, sórí gbogbo ọ̀rọ̀ tó sọ kò nítumọ̀, torí ẹni tó bá ń sin iwin, ẹni tó bá ń sin iwin, orí ẹ̀ ò lè pé. Ẹni tó ń sin iwin, tẹ́ wá sọ pé iwin ju Ọbàtálá lọ, iwin ju Ògún lọ, iwin ju Ṣàngó, iwin ju Ọya, iwin, àwa gan ju iwin. Yes, torí ọmọ ènìyàn ni àwa. Ẹni tí a yàn náà pè ní ènìyàn.
Bẹ́ẹ̀ ni, àwa ni ọmọ òrìṣà, àwọn selected one, àwọn tí Olódùmarè ṣàdá. So báwo ni iwin ṣe wá jọ̀gá wa? Ẹ̀yin ń forí balẹ̀ fún iwin, àwa ń forí balẹ̀ fáwọn bàbá títí wa. À ń júbà àwọn bàbá wa, à ń forí balẹ̀ fáwọn bàbá wa. Tá a bá forí balẹ̀ fún bàbá wa, ta ni ká máa forí balẹ̀ fún? So àwọn tó ń bọ iwin, iwin Saudi Arabia, ẹ wá ń sọ pé àwa tá à ń sin, tá à ń forí balẹ̀ fáwọn bàbá tiwa, ẹ là ń ṣe àràmù. Ta ló wá ń ṣe àràmù? Tó bá tẹ̀ jẹ́ pé àràmù yẹn òótọ́ ni, ta ló wá ń ṣe àràmù? Ẹ àwọn tó ti kóyè wọn tí wọ́n ń sin iwin, ẹ̀yin tẹ́ ń sin iwin, iwin, iwin ló ń sìn. Tó o lè ronú, iwin ló ń sìn. Yes, àsọ jù báyìí lọ jàre.